Ọ̀tọ̀tọ̀ kì í gbọ̀n, mo ti lọ, mo ti tọ̀, ẹ̀mí wọn ó ti gbọ̀n. Ẹ̀mí wọn ó ti gbọ̀n. So therefore, Sister Linda, ẹ̀mí wọn gbọ̀n. Ó ṣe jìjìjì wájú bí níkì, ó ṣe dìdìdì. Ó sọ yọkọ̀tọ̀ lówólówó jẹ́kọ̀ yọkọ̀tọ̀. Èmo gbé yìí má pa, ó ṣe rọpọ̀tọ̀, owó ojú ó lè jẹ́ pop. Ó jẹ̀ lè wá pa mí, èmi á kó tèmi délé fún màmí. You no fit kill somebody, kill somebody, kill somebody. You no fit kill somebody, kill somebody, kill somebody. Kó máa lè rẹ bọ́dì, rẹ bọ́dì, rẹ bọ́dì, kó jẹ́ lè sú bọ́dì, sú bọ́dì, sú bọ́dì. Ó ṣe di kàkà, ó ṣe ìkàkà, ọlọ́pọ̀ kàkà. Òkè pọ̀pọ̀rẹ̀ òkè sínú àtọ́ṣe di òkè. Wọ́n tún lè tètè ológo rébò tó lè jẹ gógó. Onísùmọ̀jú, eré onípápá la máa ṣe mọ́jú. Níjà níjà náà máa wọlé, ní ọ̀gẹ̀sì wọ́n ti ti gbèdé. Níjà níjà náà máa wọlé, Sister Linda àwọn ṣeré kò dé. Olójó wẹ̀liwẹ̀li, ìjìnlẹ̀ pàdé giant. Olójú kọ́màdù, káríkápọ̀, Emirates. You no fit kill somebody, kill somebody, kill somebody. You no fit kill somebody, kill somebody, kill somebody. Kó máa lè rẹ bọ́dì, rẹ bọ́dì, rẹ bọ́dì, kó jẹ́ lè sú bọ́dì, sú bọ́dì, sú bọ́dì. Ayi, ha, frítọ̀ fíríjì fírífírí kàkà, ẹ̀mọ́ gbé yìí máa pọ̀ yóò fìrí gàgà. Frítọ̀ fíríjì bó ṣe fi kàkà, kárí bí lọ́mọ náà àwọn yóò mí kà. Frítọ̀ fíríjì fírífírí kàkà, ọba tún ló máa ṣe mo máa jí kàkà. Frítọ̀ fíríjì bó ṣe fi kàkà, àṣàlù lọ́mọ náà fẹ́ gbẹ̀mí ta. Rètè, Holy Mary, ah, ìrántí Mary, wo, Holy Mary, ah, kàkàrí Mary, torí bíìdì máa kú sí, kú sí, kú sí, ah, àti bísí bóyá ni wà délé, délé, lọ bá Sister Rísí. Kill somebody, kill somebody, kill somebody. You no fit kill somebody, kill somebody, kill somebody. Kó máa lè rẹ bọ́dì, rẹ bọ́dì, rẹ bọ́dì, kó jẹ́ lè sú bọ́dì, sú bọ́dì, sú bọ́dì. Níjà níjà náà máa wọlé, ní ọ̀gẹ̀sì wọ́n ti ti gbèdé. Níjà níjà náà máa wọlé, Sister Linda àwọn ṣeré kò dé. Holy Mary, ah, ìrántí Mary, wo, Holy Mary, ah, kàkàrí Mary, torí bíìdì máa kú sí, kú sí, kú sí, ah, àti bísí bóyá ni wà délé, délé, lọ bá Sister Rísí.
I'm tired of this cycle since I wanted to
Ọmọ, see me see gobe o.